As Ìyálájé Oòduà, mo fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ yìí kan ṣoríire. Gbogbo àwọn ọ̀dọ́ tó ń mu drug, tó ń mu drug, kì í ṣe pé ó mu drug, kì í ṣe pé ó wù wọ́n láti mu drug, torí pé ẹlòmíì ní first class nínú wọn, kò síṣẹ́. Bóòlù bí ṣe máa rán ọmọ ń lọ léèwé, tó máa kiri ọjà, kiri ọjà, kiri ọjà, kiri ọjà, tó dẹ̀ máa parí school, tó dẹ̀ ní sí nǹkan kan, á join gang, á máa mu drug. Àdúrà tí mo gbà ní orílẹ̀-èdè yìí ni pé kí ìlú yìí kó tòrò ju omi àfòwúrọ̀ pọn lọ. Ìdajì ẹ̀yin tẹ̀ ń gbé kámẹ́rà kiri lénìí, graduate ní. Mo ní lára yín tó jẹ́ pé first class ní pàpà. Iṣẹ́ tó lè dà ní. Elédùmarè á jẹ́ kẹ́ fi ṣe nǹkan rere. Àìmọye àwọn èèyàn tó wà ní AIT, Délé Momodu TV, Goldmine TV, Goldmine TV, Gboa, gbogbo yín lágbára Ọlọ́run, àwọn tí mi lè dárúkọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú ara yín, gbogbo yín lẹ máa ṣoríire. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo àwọn ìyálọ́jà, ìyálájé tẹ́ ń wò mí lẹ́nu, gbogbo yín lẹ máa fi ajé jẹun. Ajé á fi lé yín ṣe ibùjókòó, inú yín á dùn. Mo dẹ̀ tún advice àwọn ìyálájé, ìyálọ́jà, ẹ tọ́ ọmọ yín o. Àwọn gangan ní èrè ọ̀la. Àwọn gangan ló máa, because in the next 30 years, a ti ń gbó, àti àdàbí ọ̀gẹ̀dẹ̀ ni àgbagbà tó dúdú, tó bá yá á máa pọ́n díẹ̀ díẹ̀, tó bá yá á wá rẹ̀ tán. Ṣé máa rí ilé ayé tá a wà yìí, ó dàbí globe, bí globe náà ni. Ẹlòmíì kò ní lò tán, ẹlòmíì á lò dé ìdajì, ẹlòmíì á lò tán. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ilé ayé ṣe rí. Ṣùgbọ́n legacy tá a bá fi sílẹ̀, òun ló máa jẹ́ kí àwọn ọmọ yẹn kó níláárí. Advice máa advice àwọn ìyálọ́jà, ìyálájé, ẹ má jẹ́ kí afẹ́ ayé kó gba àyè láti tọ́jú àwọn ọmọ wa. Àwọn gangan tó jẹ́ youth ni wọ́n, àwọn ló máa di bàbá lọ́la. Ohun tá a bá dẹ̀ fi sílẹ̀ làwọn máa dé bá. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ilé ayé. Ẹni tó bá jẹ́ onígbàgbọ́, kó bá wọn sọ̀rọ̀ ìgbàgbọ́. Ẹni tó bá jẹ́ mùsùlùmí, kó pè wọ́n, kó fi ẹ̀kọ́, kó fi kọ́ wọn. Ẹni tó bá dẹ̀ jẹ́ àwọn oníṣẹ̀ṣe, kó fi ọ̀rọ̀ ìṣẹ̀ǹbáyé, kó fi ká àwọn ọmọ ẹ̀. Ní agbára Ọlọ́run, gbogbo ọmọ tá a bá bí ló máa ṣoríire o. Bàtà bànújẹ́ wọn ní bọ́ síwájú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí ọlọ́jọ́, gbogbo ilẹ̀ máa dé láyọ̀ o. Láti ọdún 5 tá a ti ń ṣe ọlọ́jọ́, a gbọ́ pé èèyàn kankan ní accident rí, a dẹ̀ gbọ́ kó ìjì lórí anybody rí, nítorí pé Ọlọ́run ló yan àbá wa ò ní síbẹ̀. Àkàndá ni, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ pẹ́ láyé fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lẹ́ máa dé òun láyọ̀. Àdúrà tí àbá wa ò ní ṣe, èmi tẹ̀ wá nígbàgbọ́ nu wọn jù, nítorí pé mo ní àwọn kan tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní kankan láyé mọ́. Bàbá fi ọ̀pá báyìí, ọ̀pá wọn yẹn, wọ́n fi tilẹ̀, wọ́n dẹ̀ ṣàdúrà fún wọn. Ìgbà tí ẹni máa dé ibi ìlú tó ti wá, ọ̀rẹ́ ẹ̀dẹ̀ wa ó bẹ̀rẹ̀ sí í pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu pé, "Ah, fìlà lásán mo gbà, má bínú, bó ló lọ, ta ló ṣàdúrà fún ẹ?" Kò dẹ̀ lọ́bi kankan, ọ̀dọ̀ bàbá wa òní ló ti gbàdúrà. Bẹ́ẹ̀ ni ẹ ṣe wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Bí owó ẹni bẹ́ẹ̀ sì ṣe dé padà nìyẹn, nítorí pé bàbá ní àṣẹ lẹ́nu, ó dẹ̀ gbàdúrà. Ṣùgbọ́n téèyàn bá ti gbàdúrà, ẹ fẹ́ believe nígbà tí wọ́n bá fi fún yín nìkan, fún yín nìkan. Bàbá wa ní ẹ má fi ṣeré o. Ẹni tí Ọlọ́run yàn ni o, ẹni tí Ọlọ́run gbé síbẹ̀ ni o. Ẹ wò lénìí, àìmọye àwọn tó fún ní mọ́tò, àìmọye àwọn tó ń dá láre, àìmọye àwọn tó fún lówó. Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ má jẹ́ irú ìtẹ́ yìí, ìtẹ́ tó dáa ni, ìtẹ́ ilé Oòduà ni. Elédùmarè dẹ̀ máa jẹ́ kí gbogbo ọmọ Oòduà, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ká ṣoríire.
Lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ ṣoríire o, ẹ rájé jẹun o, ajé àfilẹ̀ ṣe bùjókòó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé kámẹ́rà dání, lágbára Elédùmarè, ìwòye ọdún tó ń bọ̀, ẹ tí ò ní mọ́tò àní mọ́tò, ẹ tí ò kọ́lé á kọ́lé, gbogbo ilẹ̀ máa rájé jẹun. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìpàdé wa bí oyè. Èmi Ìyáláyé Oòduà, bẹ́ẹ̀ ni kò pé méjì, number one ló bá ẹ sọ̀rọ̀.